Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Kí ìjà má wà, ṣùgbọ́n tíjà bá ti wà tẹ́lẹ̀, sáré ń gbà àwọn ọ̀tá mọ́ra. Ọ̀tá ni ẹ tẹ́lẹ̀, ẹ dúró lórí ọwọ́ yín. Tá bá dẹ̀ lọ rí àwọn kan tó sì ṣe ṣekúṣẹyẹ èèyàn, a máa mọ̀ pé òkè ṣekúṣẹyẹ ní yìí, a máa fi síbi tẹ́ belong sí. Gbogbo nǹkan tó ń lọ pé èyí mẹ́sàn ló ń like fọ́tò, wọ́n lọ ń like fọ́tò kan bì kan, ìgbà kan, àwo kan. What an insult! What an insult! That is insult yo. Lizzy Anjorin is not desperate to look for anybody to be her friend. Máa rọrùn tó bá tiẹ̀ máa wá desperate pé wọ́n ń wọ̀ rẹ̀, ṣèbó olówó ń ṣọ̀rẹ́ olówó ni? Ìbò olówó tí ń ṣọ̀rẹ́ olòṣì? Ibo lẹ́yìn ti rí yẹn? Ibo lẹ́yìn ti rí tolówó tí ń ṣọ̀rẹ́ olòṣì? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, message tí mo ní kí n pass lórí yẹn nìyẹn. So ẹ má fọ, ẹ má lọ larí mọ́ o. Tẹ́nìkan bá lọ sí orúkọ Yèyé Mẹ̀ṣọ́ tó fi ń like fọ́tò kiri, ó lè dọ̀la gan kọ́ lọ sí orúkọ ẹ̀ Zimama kan fi máa búyàn. Èmi kọ́. Age age, why you shouting? Because you are playing game. What is your problem? You are shouting. Abẹ́ ìkọ́ ṣe ń pariwo torí wọ́n play game. Ẹjọ́ bàbá yín kọ́. Nígbà tí èmi wà kékeré bíi tẹ̀yìn, eré ìyẹpẹ máa ń ṣe. Màámi ò rówó ra game fún mi. Ṣé game tiẹ̀ wà débi pé a fẹ́ lo íńtánẹ́ẹ̀tì? Eré ìyẹpẹ ni màámi máa ń ṣe fún mi. Eré ìyẹpẹ ni màámi máa ń ṣe fún mi. Kẹ́ni kankan máa fi Yèyé Mẹ̀ṣọ́ wá public máa engage page wọn o. Ẹ ti ní ẹ̀ bá wọn ṣe mọ́, ẹ ti already gbá wọn ọ̀tá wọn mọ́ra, ẹ ti jẹ́ ká mọ bí tẹ́ belong sí, torí pé wọ́n correct yín. Ẹ má lọ fọ́ o, torí mo mọ̀ pé àwọn kan máa lọ wá disappointed wípé a dẹ̀ tí wá ṣe kinní kan o. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ dúró lórí ilé nìyí o. Lizzy Anjorin will never be so desperate and be liking when she knows someone is her enemy, when she knows someone is her haters, when she know their hater is their God àbí disgust. Àbálọ ṣe ń sọ, èmi ò gbọ́ English, wọn kò ti bú apá àgbọ̀ English ló wá kàn wá pẹ̀lú yẹn. We na English help, we na English help. Ìyàwó Goodluck Jonathan gbọ́ English, ó sì jẹ́ first lady ní Nàìjíríà. Orí ẹgbẹ́ ẹlẹ́màlájú sí mo tí ń bọ́ àjẹ́ first lady ní Nàìjíríà. Ẹ mọ̀ pé president lọ́kọ mi. Mo hàn tẹ́ káàárọ̀ jàre. No, ẹnìkan sí ẹnìkan kan sí mi ń sìn, torí èmi gan ti block ẹni yẹn. Mo dẹ̀ ti block ẹ̀ lórí page Lizzy Anjorin 2. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo ti block ẹ̀ fúnra mi lórí page Lizzy Anjorin 2. So wọ́n á send kìíní yẹn sí wípé azeez yèé wọ́n níjà ti parí pé Yèyé Mẹ̀ṣọ́ ló ń like fọ́tò. Irọ́ ni o, disregard o, disregard o. Yèyé Mẹ̀ṣọ́ ò like fọ́tò kankan. Àwọn ló mọ bí tó ti gbé lọ rí àwọn tó jọ sí fake page tó fi ń like fọ́tò o. Yèyé Mẹ̀ṣọ́ ò desperate. She is not desperate like that, that looking for àwọn á wò pé èèyàn ti wá tán o, ọ̀tá bí ọ̀rẹ́ làwọn bá fẹ́ bá ṣe o, àbí ọ̀tá bí ọ̀rẹ́ làwọn nídìí lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ọlọ́run tiẹ̀ ní jẹ́. Please, àbí olórí burúkú làwọn ìṣinṣin yìí? Kí ló tẹ̀ ń fòwọ́? Ṣé torí pé mo ṣí window lẹ̀, mo dẹ̀ ń dáná? Ṣé mo invite eṣinṣin sínú fried rice mi? Ẹ where is this eṣinṣin? Ṣé ó ti fò lọ bọ́ta padà ni? 'Cause mo fi hate summer nìyẹn o. N like summer o, but eṣinṣin náà iná nìkan. Tẹ́ bá ti lè ṣí window lẹ̀ báyìí, a ṣáà lè dáná ká máa ti window. Disregard o, Bukola, disregard. Yèyé Mẹ̀ṣọ́ will never stoop so low. She will never. Do you know how many people that want to be with her with positive energy? Àwọn tó ní positive energy gan, Yèyé Mẹ̀ṣọ́ ò tí ní time láti bá wọn ṣe. Kì í ṣe pé wọ́n ní ìgbéraga o, but she's a busy type woman. So ti yẹn, she's a busy type woman. Yèyé Mẹ̀ṣọ́, she's a busy type woman. She don't have time. Even she don't have time, she doesn't have time for herself. Tẹ́ bá rí wọn gbà mí, you will pity her that ẹ dey relax, iṣẹ́ lẹ ti ń ṣe látàárọ̀, ẹ relax. She doesn't have time for herself. Débi pé wọ́n wá wò pé àwọn á fẹ́ máa rìn gbèrègbèrè kiri lórí social media, àwọn fẹ́ lọ máa like wọn ì tí like fọ́tò ọ̀rẹ́ gan.
Fọ́tò ọ̀rẹ́ wọn ì tí like ẹ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ lovers Yèyé Mẹ̀ṣọ́, èèyàn mélòó nu yín ló ti like fọ́tò yín? Àwa jẹ́ fọ́tò ọ̀tá, ọ̀tá bí ọ̀rẹ́, àwa jẹ́ fọ́tò ọ̀tá bí ọ̀rẹ́. Please disregard all those shenanigans, disregard it o. Èmi kàn ní kí wá dìbọn kẹ́ ní tiẹ̀ tí bí mi láàárọ̀ ìgbà tí mo rí. Kẹ́hìndé Edu, ikú ló máa pa ẹ́. Go and like your family. I don't like you. Let me block you. Orí ẹ̀ ló burú. Supporting someone should Lizzy Anjorin náà kì í ṣe someone should. Ẹ má ṣòfò ni. Mo ti block ẹ, so you don't need to like my page. I have blocked you, okay? You don't need to like my page. I have blocked you. So Kẹ́hìndé Ẹ̀dùn, mo rí bàgbàlagbà ní mo dẹ̀ rí pẹ̀ ní làákàyè. Mo ti block yín, ẹ kó sì lọ. Ẹ má like mi. Àwọn tẹ like lánàá, mọ́ṣúárì lọ wà. Mohbad tẹ like, mọ́ṣúárì lọ wà. Ẹ kó sì dànù amọ́rú yín. Ẹgbẹ́ má like mi. Àwọn tẹ like lánàá, wọn ò sí láyé mọ́lẹ́ nì. Kí ẹ wá like irú àwa fún? Ẹ má yẹ kó lọ́n ba ti ń jẹ́ o. Má yẹ kó lọ́n ba ti ń jẹ́. Ẹ fà wọ́n lẹ̀. Ìyá tó bí mi like mi. Ẹni tẹ bá fẹ́ pa náà lẹ máa ń like. Ẹ má like mi, ẹ má like mi. Ẹni tó bá fẹ́ pa sáyé. Ẹ̀yin warriors, ẹ stay away rí. Any warriors tẹ bá rí lórí page ẹni yẹn, sá fún any warriors, because mi ò sọ pé àwọn warriors kan máa wà tó máa wà gullible débi pé so téèyàn kan bá lọ padà lọ gbé comment ẹ̀ Zimama wà tó ṣe fake account tó fi kọ comment Zimama pé Zimama o, ó lọ bóyá èyí mẹ́sàn-án bì kan tó ṣí fake account lórúkọ mi. So àwọn ẹ máa believe ẹ níwádìí ẹ. Alimọ́tù Deborah, ikú ló máa pàyà ẹ. Ìwọ ọmọ ọ̀ràn kíran tó ń gbélé ògiri àlàpà. Mo ti block ẹ fílẹ̀, mo ti block ẹ, má worry. Mo ti ṣàṣì blocking, mo ní access sí blocking dáadáa. Gbogbo àwọn ewúrẹ́ yẹn, mo ti ṣá wọn sí blocking. So téèyàn kan bá lọ sí orúkọ lórúkọ Zimama tó wá lọ fi ń comment, tó fi ń bú Yèyé Mẹ̀ṣọ́, you will not find out. You say, "Ah, àti rí Zimama ibi tó ti ń bú Yèyé Mẹ̀ṣọ́ o." Please be guided. Ẹ má fọ́. Yèyé Mẹ̀ṣọ́ will never stoop so low, and anyone that love Lizzy Anjorin, you will love to keep her name, to protect her name, to protect her brand and to protect her reputation. Kí Lizzy Anjorin gan, káwọn èèyàn máa wò pé, ah, lágbájá báyìí o, ó ń bá Yèyé Mẹ̀ṣọ́ jà o, àbí wọ́n ń bẹ ẹ̀ jà o. Tó bá, for example náà, ẹ jẹ́ ká assume pé okay, wọ́n á gbé orúkọ wọn, wọ́n á fi wò pé okay, ọmọ mi ní ẹ̀mí lè bẹ ẹ̀ jà, wọ́n á fi like ẹ̀. Ṣó wá wọ́ọ̀tì pé, ah, ẹ jẹ́ kí n gbé sáráyé o, Lizzy Anjorin ló wá ń like mi o, òun ló wá ń force ara ẹ̀ wá fún mi o, òun ló wá ń wá mi tipátipá o? Whereas it can never happen. Àwọn ẹni re onínúure, Yèyé Mẹ̀ṣọ́ ò tí ní time fún wọn tán. Campus bọ́ sí àwọn onínú méjì tó ti bú wọn, tó ti gbá àwọn ọ̀tá wọn mọ́ra, tó ti ṣoríṣiríṣi fún wọn. Kò léyè èbú tó ń bú wọn lórí TikTok ẹ. Unfortunately, wọn ní gòdì kú ló máa pa ẹ́. Gbogbo ẹ̀yin ọmọ ewúrẹ́ àdótòṣì, mo ti block ẹ̀. Ṣó ti yé yín? Go and give her a good job now. Olórí ibú ọmọ àlè, mo ti ṣàti block ẹ, má worry tí yín jàre. Anybody tó bá ti fẹ́ kí n block ẹ, fi rẹ́ẹ̀dì ẹ̀dì sí. Ṣọ́rọ̀ mi yé yín? So wọn tí ní time fáwọn èèyàn tó gbé dání nínú ayé, tó yẹ pé àwọn kọ́ ló ń bọ̀ o, Yèyé Mẹ̀ṣọ́ kọ́ ló ń bọ̀ wọn o. Àwọn èèyàn gidi tó ń gbé dání nínú ayé, Lizzy Anjorin ò tí ní time fún wọn. Campus bọ́ sí àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ń tó ń Lizzy Anjorin ń bọ́, tó ń ṣẹ̀ṣẹ̀ ń fún lówó mọ́tò, tó ń fún lówó oúnjẹ, tó wọ́n máa tó ń bá tí ì pé Lizzy Anjorin sí nǹkan wọn, wọ́n ẹ̀ tí ṣàṣeyọrí. Lizzy Anjorin ṣẹ̀ṣẹ̀ náwó nára. Ṣé àwọn yẹn ni Lizzy Anjorin àwọn máa desperate, máa wá attention lára ẹ̀? Please don't be a gullible o. Ẹ má fọ́ o. Lizzy Anjorin will never stoop so low. Never. We never stoop so low. Ẹ káàbọ̀ jàre, ẹ lẹ́kú ìrìn. So ẹ wà guided o, ẹ wà tàlátò o. Yes, they are using Yèyé Mẹ̀ṣọ́ to cash out, to look for attention. They don't have content. They cannot stood their ground. They cannot stood their ground to do show for Lizzy Anjorin haters, but they can stood their ground to tackle, to do show for people that are loving Lizzy Anjorin. Ẹ mọ̀ pé ọ̀tá bí ọ̀tá ni wọ́n, ọ̀tá bí ọ̀rẹ́ ni wọ́n. Ẹ sá fún wọn tẹ́ bá ti rí wọn, wọn ṣòro dámọ̀ o. Ẹ sá lọ, ẹ gbá gírí ilé o.
Ọ̀tá bí ọ̀rẹ́, anybody tó bá ti rí pé ó ń ṣe dáadáa pẹ̀lú Lizzy Anjorin, tó bá ti ń kórìíra ẹ̀, ẹ mọ̀ pọ̀ta ni wọ́n. Bí mo ṣe wà yìí, bí sì ṣe wà yìí, ẹ gbàgbé. Tẹ bá ti rí mi pé mo ti ń gbógun ti ẹni tí mo mọ̀ pé ó ń support Yèyé Mẹ̀ṣọ́ tinú tẹ̀dọ̀, ẹ sáfẹ́ mi náà. Ọ̀tá ni mí ń gbà yẹn, mo fẹ́ lé èèyàn lára Lizzy Anjorin ni. Tẹ bá ti lè rí mi pé mo ti ń gbógun ti àwọn tí mo mọ̀ pé aládùúró ti Lizzy Anjorin ni lọ́nà kan àbí lọ́nà kejì, wọ́n fi ń yẹ̀pù Yèyé Mẹ̀ṣọ́ tí gbogbo ayé dẹ̀ ń rí. Tẹ bá rí pé mo ti ń gbógun ti, ẹ sá fún mi. Ẹ mọ̀ pé ọ̀tá ni mí, pé mo fẹ́ léèyàn lára wọn ni, torí nǹkan tí mi ò lè ṣe, mi fẹ́ kẹ́lòmíì ṣe fún wọn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Tó ti yé yín? So ẹ má lọ fọ́, ẹ dúró sórí ọwọ́ yín. Wọ́n kú ti ṣe update fún yín náà rí. Wọ́n ní gbogbo ẹ̀yin jagunjagun tẹ́ ẹ̀ follow page àwọn, olórí ibú ni yín, ipe ẹ unfollow àwọn, gbogbo ẹ̀ là ń rí. Mo dẹ̀ sọ fún àwọn ẹ̀kọ́ yìí máa send ẹ̀ sí mi, torí mo ti block ẹnìyẹn. Don't send it to me, but wọ́n fẹ́ kí n rí ni. So eléyìí náà tó wá send yìí, Lizzy Anjorin will never stoop so low to go and be liking photo up and down, up and down o. Ẹnikẹ́ni ẹ verify tó wá like photo ẹ o, bóyá ó ṣe mistake o, bóyá ó ṣe mistake o. Wọ́n ní ìjà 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 dópin, ogun ti tán. Àwọn ló ń bá jà, ṣé bóun ló ń bá rẹ̀ jà? Ṣé bóun ló ń bá rẹ̀ jà? Àbó ti gbàgbé bóyá sọ pé wọ́n ní àbúrò bàbá Ìjẹ̀ṣà ló ń dómi ni ẹ, just like that. Ọlọ́run ló ní kólúwẹ̀ ẹ̀ fọ́kọ gidi. Ẹ wo adúrú róòṣì tó wá pa yẹn. Ṣé tó bá jẹ́ pé ẹni tí ò lọ́kọ gidi, bóyá ó kàn fọkọ tó ti ń dẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé lé òní dàrú? Ẹni tí ò bá dẹ̀ nílùú ẹni ò lè mọ iye ẹni. Ẹni tí ò bá nílé lórí, tí ò ládé lórí, gbogbo ojú tó máa fi máa wòwọ́ tó ládé lórí bíi pé kílì ẹ̀ dàrú, kẹjọ wà ní square one, kẹjọ wà ní 3:45. Ṣùgbọ́n kọ́ try harder, kódà kó kúrò lábúrò bàbá Ìjẹ̀ṣà, kẹ́ ẹ ní bàbá Jagaban dómi, Mohbad gan dómi. My husband is my husband. Ademi is my Ademi. He will never leave me for anybody. Not even your propaganda will make my husband leave me. Try harder. Go and try harder. Very evil set of people. Kí la sọ o? Tó bá jẹ́ pé wọ́n ti yé ti Lizzy Anjorin tẹ́lẹ̀ pé ẹ control comment section yín o. Yèyé Mẹ̀ṣọ́ gan ló jẹ́ kí n gbẹ́sẹ̀ kúrò lórí case yẹn. Lizzy Anjorin ló jẹ́ n gbẹ́sẹ̀ kúrò lórí case. Àìjẹ́ bẹ́ẹ̀, èmi á sì máa ṣe case lọ tí ò sí baba ńlá pẹ́ tó máa bọ̀. Mo lọ rí pé ọmọ yẹn kéré sí mi, sẹ́yìn tí wọ́n bá máa takùn ọ̀rọ̀ sọ. Àbúrò bàbá Ìjẹ̀ṣà ló ń dómi o, wọ́n ń dómi ni o. Ẹ imagine sí ẹni tẹ́ mọ̀ pé ó wà ń lé ọkọ, àbúrò bàbá Ìjẹ̀ṣà ló ń dómi, ó ń dómi náà nìyẹn. Àbúrò bàbá Ìjẹ̀ṣà náà ó níyàwó, is a married man, is a married man and responsible married man to his family. Ẹ imagine. So ilé méjì ló fẹ́ dàrú. Ó fẹ́ dalé àbúrò bàbá Ìjẹ̀ṣà rú, ó fẹ́ dalé mi rú. That is a game. So, but who cares? My husband know me and he know the kind of wife he has. You understand? So he knows pé orí social media ẹjọ́ là ń jẹ. So tó bá dẹ̀ ti gbẹ́jọ́ sílẹ̀, ó ti dóúnjẹ etí. It's good to marry man that is very, very understandable. Tó bá fẹ́ ọkùnrin tó wà understanding, no matter how the haters try harder to destroy your home, your home will keep strong, keep stronger, strongest and stronger, no matter how. No matter how. If you marry the man that love you, I mean, not you love the man, if man love you, tọkùnrin bá lọ, tẹ́ bá fẹ́ fẹ́ ọkọ, ẹ fẹ́ ọkọ tó jẹ́ pé ìfẹ́ tí ẹ ju tọ̀dọ̀ yín lọ, lobìnrin ṣe enjoy marriage. But tí ìfẹ́ tí wọ́n bá ti lọ ju tọkọ ẹ lọ, ah, you are on your own. Any little propaganda, ọkọ ẹ máa divorce ẹ o. Ó dẹ̀ máa dúró lórí propaganda yẹn. Any little propaganda, ọkọ ẹ máa divorce ẹ. Mr. Tunde, mo kí yín jàre, mo kí everybody. So celebration la wà, ẹ bá wa share video. Adésínà Olúwàbùnmi. Kọ́ má yíwọ́ wọn wá sọ́dọ̀ àǹtí mi mọ́. Wọ́n ti tilẹ̀kùn, wọ́n ti fi kọ́kọ́rọ́ pamọ́. In fact, àti fẹ́ lomi ìrọ́pò wọn láti jọ́tọ̀ ti ṣòṣì yẹn. Eh? I'm coming. Wait. Ọmọ Àbíkẹ́ Gold, ọmọ Àbíkẹ́ Gold, ẹ má bínú, ẹ má bínú àná àbíjẹta. I'm so sorry.
Àwọn tó wà lórí TikTok yìí, bóyá wọ́n gbé yín fúnra wọn, possibility wà kí èèyàn kan máa lo orúkọ tó jọmọ́ orúkọ yín lórí TikTok. So wọ́n ní ẹni yẹn opponent Yèyé Mẹ̀ṣọ́ ni. Ṣé dẹ̀ mọ̀ pé anybody tó bá ti rí pé ọ̀tá ló jẹ́ sí Yèyé Mẹ̀ṣọ́, èmi ò ń fààyè gbà wọ́n, mi ò tiẹ̀ fẹ́ entertain wọn. Èmi ò kì í ṣe lórí social media yìí, èmi ò kì í ṣe I'm neutral, I'm neutral. No, I'm not neutral. I'm for Lizzy Anjorin, Lizzy Anjorin alone. If you love Lizzy Anjorin, you are my friend. If you hate Lizzy Anjorin, you are my enemy for the rest of my life. I can never like you. Get that fact. Get that fact. Ṣọ́rọ̀ mi yé yín. If you love Lizzy Anjorin, you are my friend, you are my sister, you are my love. If you don't like Lizzy Anjorin, forget about it. Dey your day. Even all my biological sister, ẹ̀jẹ̀ mi, tó jẹ́ pé ọmú kan náà la jọ mu. If you don't like Lizzy Anjorin, you dey your day. You go dey your day, I go dey my day. Because I can't be moving with positive energy people. Before I can pé mo fẹ́ súnmọ́ yàn, mo gbọ́dọ̀ gbé ẹ wò spiritually, physically, and everything. I want to know the kind of spirit you carry. Ìwọ tó bá carry demon spirit, evil spirit, I can never, no matter how you are distributing money, no matter how you are their favorite of the law, or ìwọ lẹ́yìn ojú Olódùmarè, sorry, ìwọ ni gbogbo ayé gbé sórí, I can never like you because my spirit despise evil spirit. I'm allergic. Hey, get out your house. I'm allergic to evil spirit people. That is why you see me, I keep my circle small. I don't have friends. I don't have friends. Onínú mímọ́ lèmi, ọkọ mi mọ̀ mí. A lot of times I have been betrayed by people that I call my loved ones because they always take my generosity, my mind for granted. So láti ìgbà yẹn mo ti move pé I want to be moving with people with positive energy. You understand? I want to be moving with people with positive energy. Ṣó ti yé yín? Mo ti move pẹ̀lú àwọn negative energy rí tó ti ṣe aburú fún mi. No matter how you move with negative energy people, they will, kí wọ́n ní positive energy, they will use it to rob you. They will use it to destroy your name. They will use it to rubbish you. They will use it to bring you down. Lẹ́sẹ̀ máa ń rí i pé ọ̀pọ̀lọpọ̀ onínúure wọ́n máa ń jì sọ́fìn torí pé àwọn onínú burúkú ló kó mọ́ra. Tó bá kó nínú re bíi tiẹ̀ mọ́ra, wọ́n máa protect ẹ. Wọ́n máa protect ẹ because they know the you know to get inú re kì í ṣe pé èèyàn máa ń jogún ẹ̀, wọ́n máa ń bí mọ́ọ̀yàn ni. Wọ́n máa ń bínú re mọ́ọ̀yàn. Ìwọ tó bá ti lójú àánú, tó ti láàánú lójú, tó ti dájú, kò sí nǹkan tó lè ṣe kán gbówó fún ẹ. Ẹ worú ọmọ tí Yèyé Mẹ̀ṣọ́ gbé máṣíìnì fún, wọn ò bí pẹ̀lú inú tó dání, kì í ṣẹjọ́ ẹ̀. Mi ò dẹ̀ rí dálẹ́bi because àyànmọ́ tó gbé wáyé ní inú burúkú. Kò dẹ̀ síbẹ̀ ṣe lè fẹ́ ṣe kẹfọ́ nínú ẹ̀jẹ̀, kẹfọ́ nínú omi ara ẹ̀, she will still be evil. Ṣé kan tí mo sọ yé yín? Once you are evil, no matter how, even though you are rich, you will still be evil because ó ti wà nínú omi ara àti ẹ̀jẹ̀ ara ẹ̀ until they flush it. So that is why if I see you huffing and on near Lizzy Anjorin, I will expose you. I cannot keep it because mi ò lè lajúlẹ̀ kí tàlùbọ̀ kò wọ́. Lizzy Anjorin ò lè máa sọ pé okay, we are getting to the root of peace, kẹlòmíì tún gbé wàhálà èdè kó tún máa fi bú wọn. I will not take that from you. Ẹlòmíì lè máa rí mi pé aláṣejù ní z, aláṣejù ní. Yes, ó lè jẹ́ àṣejù lójú ẹ. Èmi ni mo mọ̀ nǹkan tí mo rí. Èmi ni mo mọ̀ nǹkan tí mo rí. You understand? And a lè wá torí pé èèyàn onínú burúkú lè fẹ́ máa gbélé ayé ká wá pa àwọn nínú ire tán fún yín. We have children. You understand? So ẹ wo èèyàn tó lè go to the extent láti dojú ìjà kọ mí pé èmi fèèyàn kan sí depression látara pé ó ń gbé fídíò Lizzy Anjorin. Ó dẹ̀ sọ pé ó nífẹ̀ẹ́ Lizzy Anjorin, ó wá ń pity ẹni tó fi Lizzy Anjorin ṣe. Ṣé bẹ́ẹ̀ nìyẹn náà ṣe ń gbé fídíò Lizzy Anjorin? Ṣé kò fi Lizzy Anjorin sí depression ni? Ẹ̀yin tó tẹ̀ jẹ́ pé ẹ̀yin kọ́ ló ń gbé fídíò yín, ipe ẹ̀kan love Lizzy Anjorin, ṣẹ́yìn gan wà traumatized tẹ́ bá ń rí gbogbo bó ṣe ń gbé fídíò Lizzy Anjorin tó ń gbé wọn ṣépè? Ṣé ẹ̀kí wà traumatized? Campus bọ́sẹ̀ tó wà ní fídíò gangan, ó dẹ̀ sọ pé òun gbèjà èèyàn, ó dẹ̀ lọ ń collide pẹ̀lú ọ̀tá ẹ̀. Ẹ́ àwa flag page yẹn tán, ó tún wá mú ẹni tó ń ṣe ẹ̀pù yẹn, ó mú yẹn gẹ́gẹ́ bí ọ̀tá, ó bẹ̀rẹ̀ sí ní bú mi. Ẹ́ Òun wá irọ́ tó máa fi propaganda torí pé ó gbọ́ pé mo fẹ́ dájọ́ ìgbéyàwó sọ́nà ọ̀tọ̀ ló parọ́ pé Lizzy Anjorin ló fẹ́ ṣègbéyàwó fún mi. Ẹ imagine, ah ah, kí èèyàn máa wa ọ̀kadà gan, kéèyàn jẹ́ ọlọ́kadà, ibi tágbára ẹ bá mọdé ló máa fi ṣèyàwó ẹ̀. Ṣé èèyàn máa ń ṣèyàwó fún yàn ni? Ṣé èèyàn máa ń ṣèyàwó fún yàn ni? Ó wá ń wá irọ́ kan pa. Kódà kéèyàn máa ẹgbẹ̀rún tó lọ́kadà ò kì í ṣèyàwó Nàìjíríà ni pátápátá. Ìwọ̀nba kó jẹ́ 500,000 ló ní, Ọlọ́run lè ṣègbéyàwó pátápátá. Family ẹnìkan ló máa lọ, wàá dẹ̀ lọ registry, wàá sign, ó ti ṣègbéyàwó ní òní wulẹ̀ ṣe party. Èrè ló ń sọ ní registry ní Nàìjíríà. Any local government registry ẹ ló máa lọ, kó ní 500,000, ó ti ṣègbéyàwó nìyẹn. Campus bọ́ sí ìlú òyìnbó ni mo wà, ṣé nǹkan lè ṣègbéyàwó fún mi ni? Because I near Lizzy Anjorin, you think because of that propaganda I run away from her? Because you want to use her name to rubbish my wedding day? I will not go away. Lizzy Anjorin knows herself that she's not doing well. I'm the one doing my wedding. Ọkọ mi ló fẹ́ ṣègbéyàwó fún mi to tie it up. Tí wò bá rọ́kọ ọkùnrin gbé ẹ lọ sí kinní láti wà proud pé òun fẹ́ jẹ́ kó wà pẹ̀lú òun for dress, it doesn't mean you will be destroying people's reputation. Story bàbá ọmọ ẹ̀, story àwọn ọ̀rọ̀ ẹ̀, story ẹ̀ wọ́n gbé wá fún mi, but I don't want to go to that route with you. You understand? Kí ni mo tí ì ṣe? Àbí Mr. Túndé ẹgbàmíkẹ́ ó ní abẹ́ẹ̀rí, àbí torí pé mò ń rẹra mi lẹ̀ lórí media? Ah ah, Ọlọ́run má mú wa. I spent more than 14 years in diaspora and I know what I have achieved so far. Téèyàn bá wá ń show achievement ẹ̀ lórí media doesn't mean the person is nobody. Àwọn tó súnmọ́ mi mọ̀ nǹkan tí mo tó ẹ́, àwọn tó súnmọ́ mi mọ̀ nǹkan tí mo tó. Ìgbà tí mo fi lára àwọn nǹkan tí mo ní tí mo fi wọn Yèyé Mẹ̀ṣọ́, Yèyé Mẹ̀ṣọ́ ní z kílé tí mo wá ń sọ pé Yèyé Mẹ̀ṣọ́ just look me and laugh. You understand? Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún, àfẹn tó bá ní tòun ò tó. Ṣùgbọ́n ìwọ̀nba tọ́lọ́run ṣe fún wa yìí, à ń dúpẹ́ títí wa ni. O ò lè sọ pé èèyàn lè má gbèjà Lizzy Anjorin kí mo lọ́tà láyé. Ọ̀rẹ́ mi ni. Torí ẹ̀ tí bá rí àwọn blogger kan, ẹ rí i pé mo á fún wọn ní acknowledge, ah, orí mi máa ń wú. This is what I want, because I want Lizzy Anjorin to be at peace so that she can be facing her business, doing her things. You understand? Kí wá réyàn tó fẹ́ máa gbèjà wọ́n sí, kí wá máa gbógun tì í, kí máa sọ pé ó fi péjì wèrè kan, péjì ìbànújẹ́ kan sí depression. Tó bá tún gbé fídíò Lizzy Anjorin, máa flag ẹ more and more. I go flag you more and more. Iṣẹ́ tèmi ni kémi máa flag àwọn bloggers. Ẹ máa blog favourite wọn tó bá ṣe ń wá. Ẹ ṣáà rí wọn sì pé gbogbo blog tẹ́ ń blog àwọn favourite wọn, àwọn náà wá ń comment, wọ́n wá ń explain tire. Ẹ jẹ́ kó máa explain, they go explain tire. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n, bọ̀ kí ọ̀kan máa parọ́ ìpè Lizzy Anjorin wá stoop so low, ó wá lọ, wọ́n á fi iṣẹ́ wọn lẹ̀, wọ́n fi ilé àtọ̀nà wọn lẹ̀, wọ́n á lọ like fọ́tò wèrè kan just to screenshot to destroy her name that she's begging for friends. Please don't bring it here. Ẹ má gbé òṣì wá sí bíbá yìí. Ẹ má gbé òṣì, ẹ má bọ, ẹ má dọ̀tí orúkọ tọ́lọ́run ti build. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má dọ̀tí orúkọ ọmọ ológo. Don't stain it. Kádàrá ló gbé wọn wá sórí Facebook. Ẹ kádàrá àkúnlẹ̀yàn làdáyébá àti pàṣẹwáyé bá rí láàrí àti kọ́ ipe ìrìn àjò wọn máa rí bẹ́ẹ̀ yẹn nìyẹn. Ó dẹ̀ ti ṣẹlẹ̀ nìyẹn. Ìyábọ̀ Pọ̀nmọ́lẹ́kúnjayé blog ẹ̀ lẹ́jàre. Ẹjọ́ ẹ̀yin bloggers wa tí mi ò tí ì fún lówó, ẹ send account number yín sí mi. Owó wà nílẹ̀ tí máa fún yín. Ẹ ṣé, ẹ̀yin gangan ló ń pè lámùlùdùn. Mo like bí gbogbo yín ṣe ń jáde left and right. Inú mi ń dùn, orí mi ń wú, ọkàn yín abalẹ̀, ẹni dánìkan ṣayé yín. Àwọn tó bá ti lọ tó láwọn ṣe warriors mọ́, ẹ jẹ́ kó máa lọ. Mr. Túndé, ẹ̀yin ẹ máa wò ó tí jàre, má má dá àwọn yẹn lóhùn. Ẹ máa wò ó tí ẹ mọ̀ pé tẹ́ ẹ bá ti gbé kọ̀tẹ́ gbé wá síta, ó máa tó shock wọn. Ẹ jẹ́ parí project mi. Tí bá ti parí project mi, ó máa shock yín pé ìyẹn z náà. And not my project, it's me and my husband. My husband is the brain behind everything.
Mama, you want one?
I don't want, I don't want, I don't want. Is it chocolate? I don't want chocolate. I don't want more Kinder. Dankeschön. They are attacking us in comment section now. Oh. Eh, Adesina, unlike before, wey be say na few dey attack us, but since 2 days, ah, wọ́n máa attack yín. Àwọn náà ọkàn wọn ò balẹ̀, àwọn náà ti wà traumatized. Wọ́n ti wà traumatized. Tọ́wọ́ ti attack yẹn, ṣáwọn sí blocking. Tinúọlá Adams, why are you putting your account number here? Yé mo mọ̀ yín rí ni. Mo láwọn bloggers wa, are you our blogger? Ṣé mo mọ̀ yín rí ni? Abẹ́rẹ́ Tinúọlá Adams, wọ́n lọ ń fa account bíbá. I don't know you. Ẹ jẹ́ má fowó sí account Tinúọlá Adams, omi mẹ́ tó wà ń bẹ̀ o. Àwọn bloggers wa, àwọn commentator tí mo ń fún 5K ní fúnra mi ló ń ṣùsì wọn. This of course now, ṣẹ́rí Kálíbù Warriors ti ń ṣe àwọn nǹkan báyìí láti ilẹ̀, gbogbo wọn ti sá. Ẹni tó kájá síta á tún kájá ẹ̀ so, because òun gbogbo ló máa affect. Don't be distracted. Don't go for anybody. Go for their role model, because your own role model too is Lizzy Anjorin. Our role model is Lizzy Anjorin. Ṣó ti yé? Our role model is Lizzy Anjorin. Since táwọn ọmọ bọ́ ṣe protect role model wọn, ẹ̀hẹ́, àwa náà ọmọ bọ́ ṣe protect role model wa náà. Tẹ bá sọ pé ẹ ní wèrè, àwa gan ní wèrè ń bí, but akànwó pé wèrè ò pé ni. Ṣùgbọ́n since láti mọ̀ pé wèrè la fi ń wo wèrè, we go give it back. No retreat, no surrender. Tó bá ti wá fún yín, ẹ gbé wọn ṣépè, ẹ rán wọn sílé lábẹ́ comment section ni o. Ṣùgbọ́n ẹ ti mọ target role model wọn tẹ máa lọ fún. Anybody tí ò bá ti mú àwọn fans ẹ̀ tí ò ti lè kó wọn jọ. Júmi Adéjúmi ẹlẹ́jàre ẹ̀hẹ́. Tó bá dẹ̀ yẹ pé Yorùbá lẹ máa fi máa kọ comment, ẹ máa fi Yorùbá máa kọ comment. Since Warriors started their revenge, haters have started to reduce their boot. Of course they will started to reduce it. Kí lẹ̀ ń sọ yìí? Wọ́n á mọ̀ pé you are, it's now you are showing that you are real warriors. Ìsìn ilẹ̀ṣẹ̀ ń ṣò pé yes, mo ṣe gbà fún yín ni ipe warriors ni yín, ẹ̀ ń gbìyànjú, ṣùgbọ́n jẹ́ kí ìgbìyànjú yẹn túbọ̀ kó túbọ̀ lẹ́tìkẹ́, kọ́ mọ̀ pé ìgan gbinlẹ̀, àwọn nìkan kan ló gbinlẹ̀. Wọ́n máa ń wò pé Lizzy Anjorin ò láwọn tó ń jà fún tẹ́lẹ̀, òun ló ṣe ń dùn mọ́ wọn ló ṣe ń ṣe lọ. Go for them. Ẹ̀yin ti TikTok náà, warriors on TikTok, ẹ ṣí péjì lọ bìlà. Anybody tó bá ti ṣe wèrè, ẹ máa blog àwọn èèyàn sórí TikTok gbogbo. Ẹ̀hẹ́n, ẹ mọ̀ kọ́ tẹ́ máa ṣe fún mi, ẹ ṣe àdá fún yín. Máa ní ìdí bíi péjì mẹ́ta warriors on TikTok. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe right mi, máa fún yín lówó. Péjì mẹ́ta warriors on TikTok. Ṣe rí péjì mẹ́ta yẹn, ẹyọ kan máa wà fún láti máa celebrate gbogbo progress Yèyé Mẹ́ṣọ́. Ṣe rí méjì tó kù, ó máa wà fún àwọn ewúrẹ́ àtàwọn àgùntàn. Tó bá ti lè ṣe fídíò fún Lizzy Anjorin báyìí, ẹ máa gbé fídíò wọn síbẹ̀, ẹ máa gbé wọn ṣépè, ẹ máa gbé fọ́tò wọn. Ṣé ń gbọ́ mi? Àwọn ewúrẹ́ ni o àtàwọn àgùntàn tó bá ti ṣe show fún Lizzy Anjorin ìyẹn lórí TikTok, ẹ máa gbé fọ́tò wọn, fọ́tò àwọn family wọn, mọ̀lẹ́bí wọn, ọmọ wọn, ẹ máa kọ oríṣiríṣi èpè, ẹ máa fi sí, ẹ máa upload ẹ sórí àwọn TikTok yẹn. Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi nìyẹn. So ẹni tẹ́ bá fẹ́ ṣe, ẹ jọ̀ọ́, if you know you can open a page, dedicate it. Any wèrè lórí TikTok tó bá ti ṣe fídíò fún Lizzy Anjorin, ẹ lọ bá mi download fọ́tò ẹ̀, fọ́tò àwọn ọmọ ẹ̀, fọ́tò àwọn ìyá ẹ̀, ẹ kọ èpè, ẹ wá àwọn tó máa ṣe voice over èpè, ẹ dá sórí TikTok káwọn èèyàn wá bá yín ṣí ẹ. But ẹ̀yin blogger tẹ́ wà lórí Facebook, their favourite ni o. And warriors, ẹ̀yin tẹ́ ń comment, ẹlòmíì ò fẹ́ fi profile ẹ̀ comment, ẹ lọ ṣí fake profile. Ẹ má worry, àwọn sponsor wa wà tójú òní tí tọwọ́ wọn ò ní kọ́ ọ̀sàlẹ̀ àpò, wọ́n fún wa lówó, owó wà ńlẹ̀, owó wà ńlẹ̀. Ṣó ti yé yín? Ṣe rí àwọn ewúrẹ́ tó ń ṣe show fún, àwọn ewúrẹ́ tó ń ṣe show fún Lizzy Anjorin yẹn, any host tó bá ti ṣe show fún Lizzy Anjorin, ẹ wọnú kíní ẹ lọ, ẹ gbé àwọn fọ́tò ẹ̀ jáde, fọ́tò mọ̀lẹ́bí ẹ̀. Àwọn tó bá gbé wọlé sókè, tó bá ti lè bú Lizzy Anjorin, ẹ kọ́ àwọn fọ́tò wọn náà, ẹ kọ oríṣiríṣi nǹkan tó fi bú Lizzy Anjorin, ẹ gbé sí orí. I need followers on TikTok. Ó yá, ẹ bá mi follow Ìyábọ̀ Pọ̀mọ́lẹ́kúnjayé blog, ẹ bá mi follow ẹ lórí TikTok. Ojú òní tì yín, we'll get there. Ẹlẹ́dẹ̀ wa máa dọ́yọ̀, ó kàn lè jìnnà, ariwo ẹ̀ ló máa pọ̀. Wọ́n á mọ̀ pé Lizzy Anjorin, àwọn ẹni ire gan sì pọ̀ láyé. Wọ́n á mọ̀ pé ẹni ire pọ̀ láyé. Ẹ bá mi follow Ìyábọ̀ Pọ̀mọ́lẹ́kúnjayé blog on TikTok. So Ìyábọ̀ Pọ̀mọ́lẹ́kúnjayé blog, nǹkan tẹ̀yìn máa ṣe fún mi, gbogbo ẹnikẹ́ni ṣe ń gbọ́, gbogbo ẹni host Any host tó bá ti ṣe show fún Lizzy Anjorin, ẹ wọlé sí orí page ẹ, ẹ kó fọ́tò ẹ, ẹ wá àwọn.